Kí gbogbo etí tó ń gbọ́ mi pé a kú dédé àsìkò yìí. Ọ̀run ṣíṣí orí ìrìn ni èyí, ọ̀run ṣíṣí ti ojoojúmọ́ tí alábòójútó gbogbogbò Ìjọ Ìràpadà, Olùṣọ́ Àgùntàn Adébóyè kọ.
Èní ní ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2025. Àkọlé ọ̀run ṣíṣí tòní ni Fẹ́ ẹni tó yẹ. Àkọ́sórí bàtà níwèé orin Dáfídì orí 32 ẹsẹ̀ 8, èyí tó kà báyìí wípé: Èmi ò fi ẹsẹ̀ rẹ̀ lé ọ̀nà, èmi ò sì kọ́ ọ ní ọ̀nà tí ìwọ ó rìn, èmi ò máa fi ojú mi tọ̀ ọ́. Ẹ̀kọ́ náà tẹ̀síwájú lọ báyìí. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ń bẹ̀rù láti gbéyàwó bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dàgbà tó, wọ́n ní iṣẹ́ gidi lọ́wọ́ tàbí okòwò, wọ́n sì dúró dáadáa ní ètò ìṣúná. Èyí sábà máa ń jẹ́ nítorí wọn kò fẹ́ fẹ́ obìnrin tí kò dára gẹ́gẹ́ bí ìyàwó. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ọ̀pọ̀ àwọn obìnrin ń lọ́ra láti ṣe ìgbéyàwó ládùúrú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọ́n fẹ́ nítorí wọn kò fẹ́ ṣìfẹ́ nígbà tí ó bá di ọ̀rọ̀ yíyan ẹni tí wọn yóò jọ máa gbé títí láéláé. Ó ṣe pàtàkì fún Kìrìsìtẹ́nì láti mọ̀ pé ní kété tí wọ́n bá ti ṣe ìgbéyàwó, kò sí ìpadà sẹ́yìn. Fífẹ́ ẹni tí kò yẹ lè dàbí ọ̀run àpáàdì ní ayé. Kò sí ẹni tó máa lọ ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ láì ṣe ìgbáradì tó tọ́. Ìgbéyàwó jẹ́ ìrìn àjò tó gùn gidigidi. Ìdí nìyí tí o kò bá tíì ṣe ìgbéyàwó, o nílò ìrànlọ́wọ́ Ọlọ́run láti ṣe ìpinnu tó tọ́ nípa arábìnrin rẹ nínú ìrìn àjò gígùn yìí. Àwọn kan ti kánjú wọ inú ìgbéyàwó fún wọn láti rí i pé ẹnì kejì wọn jẹ́ onímọ̀tara ẹni nìkan àti aṣiwèrè. Àwọn kan ti yan ọkọ aya wọn nípa àwọn àmúyẹ tí a lè fojú rí nìkan, wọ́n sì padà fẹ́ ẹni tí ó dúró dáadáa nípa ti ara, ṣùgbọ́n nípa ti ẹ̀mí kò péye fún ìrìn àjò náà. Nígbà tí o bá fẹ́ yan ẹni tí ìwọ yóò fẹ́, onígbàgbọ́ kò gbọdọ̀ gba àmúyẹ tí a fojú rí láàyè láti yàn fún wọn. Sámsónì jẹ́ ọkùnrin ẹni tí a dá láti di ènìyàn ńlá. Ọjọ́ ọ̀la rẹ̀ tó lógo ni àsọtẹ́lẹ̀ ṣáájú ìbí rẹ̀. Ó sì wà ní ojú ọ̀nà ìṣerere rẹ̀ kí obìnrin tó yàn án gẹ́gẹ́ bí ẹnì kejì, Dèlílà, tó dábùú àyànmọ́ rẹ̀. Ṣáájú ìyẹn, Sámsónì ti sẹ́ ìgbàgbọ́ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, ó sì kọ etí ikún sí ìdarí Ọlọ́run. Nítorí náà, ó yàn láti fẹ́ràn Dèlílà látàrí àwọn àmúyẹ tí a lè fojú rí. Àwọn Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 4 wí pé ó rí i ní àfonífojì Sórékì, ó sì fẹ́ ẹ. Ó fààyè gba ẹwà rẹ̀ láti wọ̀ ọ́ lójú. Àfonífojì jẹ́ ibi tó lọlẹ̀. Tí onígbàgbọ́ bá wà ní ibi tó lọlẹ̀ nínú ẹ̀mí, níbi tí ẹni náà ti ṣe àwọn ohun tí kò dára, tó sì ti ṣe àìgbọràn sí ìlànà Ọlọ́run, irú onígbàgbọ́ bẹ́ẹ̀ kò ní sí ní ààyè tó dára láti ṣe àwọn ìpinnu lórí ọ̀rọ̀ ìgbéyàwó nítorí ẹni náà lè ṣe ìpinnu tí kò dára. Onígbàgbọ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ padà sọ́dọ̀ Ọlọ́run Olúwa kí ó sì bí í fún ìmúpadàbọ̀sípò kí ó tó sọnù nípa yíyan ọkọ tàbí aya. Olùfẹ́, tí o kò bá tíì ṣe ìgbéyàwó, Ọlọ́run fẹ́ darí rẹ láti ṣe ìpinnu tó tọ́ nípa ẹni tí ó yẹ láti fẹ́. O gbọ́dọ̀, ẹ̀wẹ̀, máa gbé nínú ìgbọràn sí àwọn ọ̀rọ̀ rẹ̀, ìlànà rẹ̀ fún un láti tọ́ ọ sí ṣíṣe ìpinnu tó dára. Ka Àwọn Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 4 dé 21. Bíbélì ní ọdún kan, Ìwé Róòmù orí 1 dé 3. Kókó ọ̀rọ̀. Gbígbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run jẹ́ gbòógì nígbà tí ó bá di ọ̀rọ̀ yíyan ẹni tó tọ́ láti fẹ́. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí Ọ̀run Ṣíṣí Orí Ìrìn ti òní. Ọ̀run Ṣíṣí Orí Ìrìn wà lórí Facebook, TikTok àti YouTube. Kí ẹnìkan kó ké hallelujah.